Ta ni, ta ló jọ bàbá? Ẹ gbọ́ o, ta ló jọ bàbá? That is my own topic of this program. Ta ló jọ bàbá? Ta ló jọ bàbá? Èyí tí máa bà nínú jẹ́ tí sì máa ṣe ní láàánú ó ní pé ká retí ọgbọ́n bì kan ká má rí, ká retí ọgbọ́n níbì kan ká má rí, a máa bà nínú jẹ́. Ká retí làákàyè láàyè kan ká má bá làákàyè náà níbẹ̀, ìmọ̀ dùn yàn púpọ̀. Ìsà usnidal amru ila ghairi ahlihi fantasiru sáà. Tó bá ti di pé ọ̀pọ̀lọpọ̀ eléri ọmọ kéwú wọ́n ń jẹ́ lérí ibú fúnlé àfa wọn, ọjọ́ gbèdé àlìkíyàmá ti dé. Torí ọmọ kéwú tí kì í bá ṣe lérí ibú ni kò ní máa pàtàn ilé àfa rẹ̀ bí ò ti dáa. Ẹ sì ń fira yín ṣe yẹ̀yẹ́, ẹ ń tú àṣírí ara yín sáyé, ẹ ń jẹ́ kí gbogbo ayé mọ̀ yín pé tẹ̀ ń pa wọn. Àwọn tí wọ́n ní làákàyè tí wọ́n sì ní ọpọlọ, wọ́n máa mọ̀ yín pé eléri ibú ẹ̀dá ni yín. Ẹ̀yin ọmọ kéwú, kẹ́ ẹ máa wá sọ níta gbangba pẹ́nìkan làáfàá yín ń sọ nínú àwọn ọmọ pé lágbájá jọ mí pọ̀, kọ́dọ̀ ó lé lágbájá jáde ni. Eléri ibú àgbàlagbà ni. Wàlọ́hì, ẹ ṣe eléri ire ẹ̀dá, torí eléri ire kan ò ní sọrú ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ẹ dákun ọjà, ẹ máa bá mi tẹ love and like. Wọ́n ti flag program yìí. Love and like, ẹ sì máa bá mi share. Eléríire kan ò ní parú tàn yìí. Ẹ̀ẹ́n, lágbájá jọ mí pọ̀, ó wá lé lágbájá jáde. Èyí tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ yín gangan ó ní pé ta lẹ́ni tó jọ bàbá? Sí ẹni tí ń túnṣe bàbá rẹ̀ ṣe kó má bàjẹ́ ń ló jọ bàbá ni, abẹ́ni tí ń ba ṣe bàbá rẹ̀ jẹ́? Ẹ dáhùn sí ìbéèrè yìí. Níjọ́ táwọn kan láti ilẹ̀ Lárúbáwá tí wọ́n wá, táwọn wọnú ọgbà, tání àwọn lówó táwọn fẹ́ fún yín $10 million, àmọ́ nù táwọn fi lè fún yín lówó yìí ó ní pé àfi kẹ́ ẹ wú sàárè bàbá yìí, kẹ́ ẹ wú kó nínú ọgbà yìí. Ṣé ẹni tó sọ pé òun ò lè wú sàárè bàbá àwọn kúò nínú ọgbà nítorí owó, sóun ló jọ bàbá ni, àbẹ́ni tó sọ pé òun nídìí owó ẹja wú sàárè kó mẹ́? Ta lẹni tó jọ bàbá? Mo fẹ́ kẹ́ fún mi lésì. Ta ló jọ bàbá? Ṣé ẹni tí ìyá rẹ̀ tó fi bàbá láyà balẹ̀ ń ló jọ bàbá ni, àbẹ́ni tí ìyá rẹ̀ fìtínà gbésí ayé bàbá ń ló jọ bàbá? Abẹ́ ẹ̀ máa gbogbo àwọn ìtàn yìí. Kí ló dé tẹ̀ pa gbogbo ìtàn yìí? Ta lẹni tó jọ bàbá? Sẹ́ni tí ìyá rẹ̀ tó kalẹ̀ nílé bàbá sóun ló jọ bàbá ni, àbẹ́ni tí ẹ̀ lè rí yàrá kan júwe ipe ní yàrá ìyá rẹ̀ nílé bàbá sóun ló jọ bàbá ni? Ẹ máa tán yìí, àbẹ́ ẹ̀ lè pa, àbẹ́ ẹ̀rọ pa yóò mọ̀. Wọ́n ń da sọ́bù láì fi yín, ẹ̀ sì ń tú síta. Ta lẹni tó jọ bàbá sẹ́? Sẹ́ni tí ó dààmú bàbá inú jọ bàbá ni, abẹ́ni tó ṣe wípé lérí ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n gbé bàbá lọ sí kóòtù, tí wọ́n ready àti tì í mọ́lé, tí wọ́n ready àti bá ló kọjẹ́, tí wọ́n kọ̀wé káàkiri, tí wọ́n pín káàkiri gbogbo tí ń jẹ́ Agége láti bá ṣe bàbá yìí jẹ́, sóhun ló jọ bàbá ni? Abẹ́ màtà yìí, Kí ló dé tẹ̀ pa? Ta lẹni tó jọ bàbá? Ṣé ẹni tí ìmáàmù àtọ́bàjẹ́, kí ni tó ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti bàbá? Ta lẹni tó fà? Ta lẹni tó bí? Ta lẹni tó dà wọ́n pọ̀? Ta lẹni tó so wọ́n pọ̀? Ta ló fẹ́ rí wọn gbára wọn? Kí ló fà dí ọ̀rọ̀ náà? Ta wá lẹni tó jọ bàbá? Sẹ́ẹ̀mọ̀tàn yìí ni? Kí ló dé tẹ̀ pa? Èyí ò ní gbogbo ayé ò fi mọ̀ yìí pé àgbàlagbà eléri burúkú ni ẹ sì lè ní àtibọ̀tán, ẹ lè látibọ̀tán torí ẹ wù àtibọ̀tán. Dédé bẹ́ẹ̀ tí ń ṣe yìí, gbogbo ẹni ó bá mọ dìrásà nàfsíyà ṣe láyé yóò mọ̀ yìí pé àárín yín sàáfà yín gan ò dáa. Ebójú ayé yín tẹ́ ẹ wà ń bẹ̀ tẹ́ ẹ jòkó, ìlà àwọn kan tí ń kílẹ̀mù yín pàwọn kọ yín kéwú, ẹ sì dákẹ́ ẹ sọ̀rọ̀ ládùúrú wàhálà tí bàbá ṣe lérí yín, ládùúrú kéwú tẹ́ ẹ ké lọ́dọ̀ bàbá, àwọn kan sì ń sọ pé àwọn kọ yín kéwú, ẹ sì wí nǹkan kan. Alùbáríkọ̀ọ́lá ná Muhammad, eré bàbá òbí yín tọrọ ma yín ó dọmọ ọlọ́mọ, ọmọ kéwu yín yóò dọmọ kéwu ọlọ́mọ kéwu. Ẹ̀yin ń pàtàn ìtàn àbòsí, ìtàn ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, ìtàn ẹni tó fẹ́ kí nǹkan bàjẹ́, ìtàn ẹni tó fẹ́ da nǹkan rú. Ẹ wá ń sọ pé nìkan ló jọ bàbá. Ta ló jọ bàbá? Ṣé ẹni tó já sí pé bàbá dìídì sọ ló kọjá dù rẹ̀, tó sọ ló kọ bàbá bàbá rẹ̀, sóun ló jọ bàbá ni? Abẹ́ni tó já sí pé kò sí ibi tẹ́ ẹ lè wọ́ ọkọ rẹ̀ sí nínú gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ràn tí bàbá tara wọn jáde, sóun ló jọ bàbá? Ẹ màtàn yìí ni, kí ló tẹ̀ pa? Ẹ̀yin sọ pé nìkan ló jọ bàbá, ó jọ bàbá pọ̀, ó jọ mí pọ̀. Eléyìí ibú àgbàlagbà agbófò, aburú sì wá fi yín lọ́kàn balẹ̀, aburú fi yín lọ́kàn balẹ̀. Ẹ ti gbàgbé àtibọ̀tán aburú ni. Fàlà ákìbátò lè mọ̀tẹ́kì. Ẹ bẹ̀rù àtibọ̀tán ni. Ẹ bẹ̀rù àtibọ̀tán ni. Èyí tẹ́ fi mọ̀ yí pẹ́yìn yín ò ní dáa, tó yẹ kẹ́ fi ronú, tó yẹ kẹ́ fi mọ̀ pẹ́yìn yín ò ní dáa, wallahi summa billahi lẹ́sìn la ilaha illa huwa, ẹ̀yìn yín ò lè tò. Ìtẹ́ fi mọ̀ ó ní wípé àtẹ̀yìn àtọmọ yín, ẹnìkan ò ríra wọn sẹ́lérí padà. Ibì kan náà lẹ́ ń lọ rárá mumu, lẹ́ ń lọ rárá mumu. Nínú tó yẹ kẹ́ fi mọ̀ yí pé ẹ̀yìn yín ò ní dáa, kí bàbá jẹ́ lérí ibú, kọ́mọ náà jẹ́ lérí ibú, eléri ibú di ìránu. Ẹnìkan ò ríra wọn sí ní káì, ẹnìkan ò ríra wọn sẹ́lérí padà nínú yín. Èyí ń lẹ́ẹ̀fì mọ̀ yí pé àtibọ̀tán yín ò lè dà. Ẹ̀ dá sáfà yín, wàlọ́hì, ẹ̀ dá sáfà yín. Àníyàn yín ò dá sílé àfà yín. Ah, Maulana Sheikh Mustapha Zuglul rahimahullahu ta'ala. Ah, Ọlọ́run bá wa kẹ́ bàbá náà, Ọlọ́run tó bá wa kẹ́ bàbá náà, Ọlọ́run tó bá wa kẹ́ bàbá náà, Ọlọ́run má balẹ̀ bàbá náà jẹ́, Ọlọ́run má bẹ̀yìn bàbá náà jẹ́. Nígbà tí bàbá ń bẹ láyé, agbọ́ ni, agbọ́ ni. Béèyàn bá ṣe dáadáa, ayé ò gbọ́. Bẹ́ẹ̀ náà ni béèyàn bá ṣaburú. Tí Mọ̀lánà ṣe Mustapha Zuglul, tí wọ́n bá kọjú sáwọn ọmọ kí ó tẹ́ bá bẹ̀, kí ló kọ́ tiẹ̀, kí ló kọ́ tí kàbá ní èmi Adam, àbí tá bá ní walad, tẹnìkan ní naam, ta ni wọ́n?
Tọ́ba ní Adam kẹ́kẹ́kẹ́ ọgbà fàmì dìde ní sọgbà fàmì dìde ní níbi tí wọ́n ní hórímà Sheikh Adam dé. Bàbá rọ màá fa àwọn dìde ní sẹ́sù blúlù ó dìde fún ọmọ tí èsè fámìlì tí èsè ràn Sheikh Adam. Sẹ́sù blúlù ó dìde fún nítorí pé ń jẹ́ Adam. Gbogbo tẹ́yìn wà láfta tẹ́ wà áfta láyé ní pé kẹ́ lákọ́ mọ́ gbogbo ọmọ àfáà yín lérí eléri bú ẹ̀dá ni. Gbogbo tẹ́ wà áfta láyé ní pé kí gbogbo wọn wà lábẹ́ yín, torí kí ni? Torí kí wọ́n fi wà lábẹ́ yín. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Àbírú ẹ̀dá wo lẹ́yìn báyìí? Mo wá rí wípé kò sí ní tó lè change yín bẹ́ẹ̀ ti lò gbèsè ayé yín tánu, torí ń ta torí ẹ̀dá yín, torí kẹ́ ẹ̀ sábúrú ni, kẹ́ ẹ̀ fi lè gbẹ̀ sábúrú lọ́dọ̀ Ọlọ́run. Ẹni Ọlọ́run dá nítorí iná kò ní wùwà tí ó fi ra àlìjánnà wọ̀, Bùkọ́lá tí ó rọrùn kò ní wùwà rí. Ẹni Ọlọ́run dá nítorí iná kò ní wùwà tí ó fi ra àlìjánnà wọ̀, Bùkọ́lá tí ó rọrùn kò ní wùwà rí. Bọ́lọ̀ bá ti dáyàn lélẹ́rí ibú ẹ̀ ní rí wèrè rẹ̀ lọ́dọ̀ ẹ̀. Wàláì bẹ́ẹ̀ ti lọ ayé yẹn tánu, bẹ́ẹ̀ ti lọ ayé yẹn tánu. Torí pé tó bá jásí pé ẹ̀sẹ̀ rí ni, ó yẹ kẹ́ ẹ ti rí wáàsí kan mú nínú wáàsí tẹ̀ ti ń gbọ́ láyé. Níjọ́ tẹ́ wá sílé kéwú àgbà, ilé kéwú ńlá nílọrin lókè Agodi, ẹ̀wọ̀n tẹ́ ẹ bá wá, ẹ̀wọ̀n tẹ́ ẹ wá sọ, ẹ̀wọ̀n táfà àwọn àgbà sọ fún yín, wọn láti bọ̀ tán lágbà, Ọlọ́run já ti bọ̀ tán dára, àti bọ̀ tán lágbà, Ọlọ́run já ti bọ̀ tán dára. Azihara lakale haqqu fatamaraita. Òdodo ń fojú rẹ̀ yìí, ẹ sì ń ṣe bí ìgbà tẹ́ ẹ rí, ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ rí. Àṣehásà lakumul haqq, ẹ ń ròdòdò fatamaraita, ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ rí. Ẹ wá sọra ẹ di Muniru Àtàǹbàlì, ẹ ó nà síyà ni, ó tà náà sá ni. La ilaha illallah. Ẹ tó ṣe lẹ́kítọ̀ ara yìí, àwọn ẹ má sọ pé ó nà sí ẹ, má ló tà náà sá. Tẹ bá ti ló tà náà sá kò lẹ́sẹ̀ nu, ó nà síyà nù. Tẹ bá ti ló nà síyà kò lẹ́sẹ̀ nu, ó tà náà sá ni. Ó ṣe bí ẹni ó gbàgbé. Àti nákìdù, ẹni tí ń ṣe nákìdù, àbí kí n sọ pé àlùmọ̀sọ́híhù àti mùsọ́háhù, ẹ̀yin méjèèjì ẹ̀ yàtọ̀ sí ewúrẹ́ àtàgùntàn tí ò ní rònú, tí rònú kan ò sí fún tayọ tí ó ti bẹnu. Ẹni tẹ́ ń sọ tẹ́lẹ̀ fẹ́ máa pàǹtẹ̀tẹ̀ yìí, ṣé torí Ọlọ́run ni? Torí kó wà láàyè òun kó tún máa wá bẹ lábẹ́ yín ilẹ̀ fi ń ṣe tẹ̀sí. Wàláhì, mo fọlọ́run tó dá mi mo fi búra, kò tí ì sí ẹni tó lè di àyè òun mú káyè náà rí bó ti rí òní torí bí Mudiru Markaz. Wàláhì, àwọn kan tí Mudiru di ọ̀tá yín fún òtayọ wípé Mudiru gba nonsense ọ̀nà policy ọ̀tá bó lọ́sẹ̀ wá tẹ̀mí ń tẹ̀kùtẹ̀ déédéé bí Sheikh Adamu ti ní pọ́lísì nu. Kẹ́ ẹ wo ta lẹni tó jọ bàbá Sheikh Adamu bó ti ní pọ́lísì nu. Sheikh Adamu ní fi ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ dùn, la yaslimu li haqqi ghairihi. Sheikh Adamu ní síbẹ̀, àmọ́ Sheikh Adamu ní gbà kọ́ wá tẹ̀ wọ́n ní tẹ̀kùtẹ̀. Ta ló jọ bàbá?
Talẹ́ni tó jọ bàbá? Bọ́ọ̀ bá ń wo Sheikh Adamu lọ́ọ̀kan, ọ máa wò pé ẹkùn lélẹ́yìí, á eléyìí ò sí súnmọ́ o, yóò fààyàn ya ni. Àmọ́ jẹ́ ń ṣàpèjúwe bí Sheikh Adamu ti rí fún ẹ. Àgùntàn tó dáwọ́ ẹkùn bóra sọmọ pàgùntàn sí súnmọ́, ó ṣe bá ṣe rí. Àmọ́ tó bá ń wò lọ́ọ̀kan látara awọ ẹkùn tó dàbóra, ẹkùn lélẹ́yìí ò kò sí súnmọ́. Bọ́ bá súnmọ́ Sheikh Adam, ọmọ yìí pé ẹni tí èèyàn ò gbọ́dọ̀ jìnnà sí ni, kéèyàn má kábàámà. Dédé bí mùdírù ti rí nu. Táwa lẹni tó jọ bàbá? Ta ló jọ bàbá? Ẹ̀ ń tú àṣírí ara yín. Ntí kálukú bò tí wọn ò fẹ́ tú, ẹ fẹ́ máa tú bọ̀ síta. Ṣé Sheikh Adamu lọ kóòtù ni? Ṣé wọ́n gbé wọn lọ kóòtù ni? Ọ̀rọ̀ wo ló fà á tí Sheikh Adamu fi dé kóòtù? Kí ló bí? Kí ló bí kóòtù wọn? N tó ṣẹlẹ̀ láàrin àwọn àtìmámù àtọ́bàjẹ́, kí ló fà á? Kí ló bí? Kí ló bí? Ah, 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 látẹ̀mbùsù baynana máa ka'ana madifuna. N tó ti wà madifun, alladhi qad dafanahu, alladhi qad dafanahu, n ta ti bẹ́ẹ̀rì ta ti sin. Látẹ̀mbùsù, ẹ má wulẹ̀. Ẹ̀sìn wàfà yìí, Sheikh Abdul Fattah, anabi ló nígbà ẹ̀hẹ́n. Ìzàlùmọ̀ríhù lamu yukhlaqi sa'ida minal azal fakhaba min rabbi min rabbin wàhábà mu'amilun. Bàbá ti déyàn lélẹ́rí ibú pélé yìí ò ní ṣe ríire. Ẹ̀rí kí kò ní wúri, kò ní rìn rí, kò ní tọ́ rí, kọ́dà kò tún ní lélẹ́rí rí lẹ́gbẹ̀ẹ́, torí pé ń tá a dá a mọ́ ní pé lágbájá ó ṣe rí ibú. Ẹ lọ lè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo eré yín tẹ́ ẹ sá, tẹ́ ẹ sì tó ń sá títí dìsín lérí màlẹ́ ọ̀nù yín, alladhi arisalitumuhu liyatanawwal ẹ̀rìndọ̀ maulana. Kó tó di pé ọwọ́ Ọlọ́run tẹ̀ gbogbo eré yín tẹ̀ ń sá, tẹ́ ẹ ti sá, tẹ́ ẹ tún wá yẹ̀, tẹ́ ẹ tún bò, tẹ́ ẹ ń sá, gbogbo ẹ̀ la rí. Ẹ má jẹ́ ntàn yín, eré tiwa ó ti wà níwájú o. Ọ̀nà wa jìn, ọ̀nà wa jìn, ọ̀nà wa jìn. Ẹ máa sáré oṣù ẹ̀rí pẹ́ lè bá wa. Fúnra yín lẹ bá yí ẹ̀jẹ̀, torí ẹ ti bá yí ẹ̀jẹ̀, wàláyé ẹ ti bá yí rẹ̀ jẹ́. Èyí tó kù tá a retí nìsín ó ní pé kálukú ẹ̀yin náà ẹ̀dọ́ máa jọ ẹ mọ́ máa nù yín ẹ̀ dájọ́ ọ̀yà tó ti àwọn náà jáde. Irú sẹ́tẹ̀ ẹ̀rán tọ̀hún ẹ̀rán ẹ̀rún òun náà kóun náà máa wá ṣe é bí tọ̀hún ti ṣe, kẹ́ ẹ lè mọ ibi tí ayé yín ó bàjẹ́ dé. Ṣe lélẹ́rìí ibú ẹ̀dá ni yín ni? Ẹni Ọlọ́run bá ti tó tẹ́lẹ̀, ní tí ò tọ́lọ̀ ní ó tó. Ní tẹ́ ń fẹ́ gan òye èèyàn, ní tẹ́ ń béèrè òye èèyàn. Àpótí tí ó gbàdí méjì, kí ló dé tẹ́ ẹ fẹ́ pín wẹ́lẹ́wẹ́lẹ́? Bó ni wọ́n ti ṣe bẹ́ẹ̀? Bó wọ́n ti ṣe? Ta ló ṣerú ẹ̀ rí?
Àpótí jí ó gbàjúdí kan lọ, ẹ sì fẹ́ pín wẹ́lẹ́wẹ́lẹ́. Bó ni wọ́n ti ṣe tá a ṣerú ẹ̀ rí? Níbo wọ́n ti ṣerú ẹ̀ rí? Bó ni wọ́n ti ń gbérú ẹ̀ bọ̀? Ẹ sì má jẹ́ tàn yín, ẹni tó jòkó lérí àpótí ń kò ní dìde nísín o. Àlùbáríkọ ọlá àṣẹ tí ń wò lókè yìí, àṣẹ Ọlọ́run tí ń wò lókè yìí, kò ní dìde nísín o, torí tẹ́nà rẹ̀ là wa, tẹ́nà rẹ̀ ń là wa, á wàá lo tẹ́nà náà pẹ́ púpọ̀, á lò pẹ́ púpọ̀, á lò pẹ́ púpọ̀, á lò pẹ́ púpọ̀. Mo sọ̀rọ̀ kan fọ́rẹ̀ mi kan níjó ní níjọ́ tèmi àti ẹjọ́ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Mo ní kó wo gbogbo tí ń jáwọn ẹni Ọlọ́run pátá, nínú gbogbo tí wọ́n bá bí lọ́mọ, èèyàn kan ní máa sábà jálùbáríkà tó yẹ pé gbogbo tí ń bẹ lára bàbá wọn, Ọlọ́run ó parí sára rẹ̀. Àwọn yòókù nínú gbogbo tó bá èèyàn kan nínú ọmọ ní máa jẹrú ọlá bẹ́ẹ̀, èèyàn kan nínú ọmọ ní máa jẹrú ọlá bẹ́ẹ̀. Àmọ́ gbogbo àwọn yòókù náà lè jẹ́ o. Ọ̀nà tán lè gbà jẹ́ ni wípé wọ́n gbọ́dọ̀ sásá bẹ́ẹ̀ rẹ̀, wọ́n gbọ́dọ̀ súnmọ́, wọ́n gbọ́dọ̀ fara yí ara tiẹ̀ ni làwọn náà ti gbé tiwọn. Ọ̀rọ̀ yẹn ò tètè yí ọ̀rẹ́ mi ńgbà tí ń sọ fún un. Mo á ní ó dáa, mo ní ẹ̀yìn tí bàbá rẹ̀ bí ẹ tó mélòó? Ó láwọn tó 20. Mo ní sọrú rẹ̀ fún mi nù wọn. Ó ní òsì. Gbogbo àwọn tó já sí pé wọn bínú Ọlọ́run lára rẹ̀, bó lọ̀rọ̀ wọn rí? Á lọ́rọ̀ wọn dá o. Àwọn tí wọ́n ń bínú rẹ̀ ńkọ́? Ó ní wọ́n ń já mọ́lẹ̀. Wàláì bó ti rí nu. Gbogbo èyí tí bá ń bínú mùdírù nínú àwọn Sheikh Adam yóò já mọ́lẹ̀ ni. Ọ lójúnu ọkàjọ́ ọmọ Sheikh Adam, ọ lójúnu, ọ rí pé Sheikh Adam náà ló jókòó sáyé wọn, ọ lójúnu. Àmọ́ ọjọ́ ọmọ Sheikh Adam, ọ wá rí i pé òun náà lòun húwà húwà. Àmájẹ ń tàn ọ́, ọ ní bá wọn sàṣetì, ọ ní bá wọn sàṣetì. Àní èyí tẹ́ sì ń sọ tẹ́ fi ṣe ẹ̀yẹ tẹ́ sọ di kàrámà kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ tiwa. Wàláhì tàláhì, mi ti sọ̀rọ̀ kan tipẹ́, mo ti sọ̀rọ̀ yẹn tipẹ́. Ẹni ó bá rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ní mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra, àárẹ̀ tó ṣe mùdírù rẹ̀ lọ́lọ́run fi ṣe fún wa. Wàláhì èmi wí torí èmi máa ronú gan, fáísáfà mi jìnnà, fáísáfà tèmi ò wà dọ̀hílà bí ìtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Èyí sì sọ ìdí fún ọ tí mo sọ pé oore lọ́lọ́run fi ṣe fún wọn. Àárẹ̀ tó ṣe mùdírù markas, táàrẹ̀ yìí ò bá ṣẹlẹ̀, mùdírù ò ní sí láyé má báyìí. Òdodo ọ̀rọ̀ lẹ́gbọ̀n wọn. Àárẹ̀ tó ṣe wọ́n tí ò bá ṣẹlẹ̀, táàrẹ̀ òun ò bá ṣẹlẹ̀, mùdírù ò ní sí láyé má. Ń sì sọ̀dí fún ọ. Gbogbo tí ń jáwọn ẹni Ọlọ́run pátápátá, níjọ́ tí wọ́n bá ti ṣiṣẹ́ tí wọ́n láṣeyọrí iṣẹ́, tínú wọn wá dùn yìí pé Ọlọ́run, mo dúpẹ́ fún ọ lónìí, mo láṣeyọrí iṣẹ́ tí ń ṣe, kí wọ́n mọ̀ yìí pé ikú wọn ti dé tòsí wọn nù. Gbogbo tí ń jáwọn ànábì Ọlọ́run náà, bó ti ṣẹlẹ̀ sí wọn nù, bó ti ṣẹlẹ̀ sí ànábì Musa nù, bó ti ṣẹlẹ̀ sí Ìsá nù, bó ti ṣẹlẹ̀ sí ànábì Muhammadu sallallahu alayhi wa sallam. Ń ló fa sábà bíi sísọ̀kalẹ̀ suratu Nasr, isa jaa nasrullahi wal fatihu. Tọ́ ọ bá ti rí tọ́lọ̀ bá ti parí iṣẹ́ fún ọ, tọ́ ọ rí nasiru lérí iṣẹ́ tó ń ṣe, tọ́ sì rí fatihu mẹ́, wàrà ìta nasa yadkhuluna, wàrà ìta nasa yadkhuluna fi dinillahi afwajan. Tọ́wárí tọ́gọ́rì èèyàn wá ń dà wọ́ bẹ̀ yìí pé ah, Ọlọ́run a máa dúpẹ́, ọba alágbájá ṣiṣẹ́ báyìí, ọkú àṣeyọrí tí gbogbo èèyàn wá tí wọ́n wá ń kí tán kí kú oríire. Àsìkò kú rẹ̀ dénú, àsìkò kú rẹ̀ dénú. Ẹ lọ lè wò ó, Edu Arba'in tí Sheikh Adamu ṣe, Sheikh Adamu fi parí iṣẹ́. Lẹ́yìn Edu Arba'in ní kú dé.
Bọ́ ọ bá ti láṣeyọrí níbi iṣẹ́, ikú ń bọ̀ wá tẹ̀lé ni. Miawi tí bàbá wa Mùdírù ṣe, miawi tí bàbá Mùdírù ṣe, àṣeyọrí iṣẹ́ ni, àṣeyọrí iṣẹ́ ni. Miawi tí wọ́n ṣe, àṣeyọrí iṣẹ́ ni, ìparí iṣẹ́ ni, tó yẹ pé kò sí tí tó tẹ̀lé tó tayọ kú. Àmọ́ Ádámọ̀lẹ̀ Ìlọrí, wòlíì tí ń operate láyé nígbà tí ó sì tún sí mọ́ tó ń operate àwọn ẹ ẹ subhanallah, subhanallah. Ẹ mọ tí wọ́n ń pè ní ìmọ̀ ni. Ìmọ̀ kọjá kákan mú kẹ́lìmọ̀ ká tù. Tó o bá jòkó ti kẹ́lìmọ̀ dáadáa, ọ̀tún rí nǹkan, ọ̀tún rí túmọ̀ míì mú jáde. Iná pè ní mánà lè mánà nínú kẹ́lìmọ̀ òní. Daiman tatawaqqaf ala al-kalima, ọdún lérí ẹ̀ ata yumukinaka an testakharija ma'ana min ma'ana. Sheikh Adama ní marikasi ufudi karuhi. Ó ní marikasi yìí, marikasi mi tọ́lọ̀ ń dálẹ̀ tó gbọ́ owó èmi Adama dálẹ̀, ufudi karuhi, mo sọ mí tiẹ̀ mí mi fún ọ, tó jásí pé rúhù èmi Adama yóò máa bá marikasi yìí ṣiṣẹ́ fi àyà tí yóò máa bá a ṣiṣẹ́ níjọ́ tí ń bẹ láyé wá màmá àti tí ń bá sí ma. Òpònú èèyàn ò wá ròyìn pé Sheikh Adamu ti kú, ó ti lọ. Sheikh Adamu tó ọpẹ́rẹ́tì láyé rẹ̀ títún ọpẹ́rẹ́tì lẹ́yìn ìgbà tó kú tán. Adamu rí wípé lẹ́yìn miawi tí Mùdírù bá lọ, marikasi wo. Ee, jama mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí n bá sọ, kálukú ọmọ òkè irú kí láà sọ yìí. Wàlọ́hì, mo fọlọ́run tó dá, mo fi búra, tí marikasi bá wó, Ìlọrin wo, òdodo lẹ́gbọ̀n. Torí wọ tátẹ́rì rí òpé tọ̀ nẹ́rònú tọ̀ bá mọ̀ tọ́ mọ̀ pé gbogbo ẹni tó bá kọjú sí marikasi láyé, tó lóun bá marikasi yá, tí sì ń retí kí marikasi ṣubú, kọ́ mọ̀ pé marikasi kò fẹ́ bá jà, Ìlọrin ní bá jà. Ìlọrin, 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 wọ́n fẹ́ gbẹ́rù bí ó ti wúwo ni. Àmọ́ wọ́n tí ò bá yé, ìwọ́n náà máa sọ̀pọ̀tì wọn, torí wọ́n mọ̀ pé marikasi yẹn náà ló heavy jù, òun ló lágbà jù, òun ló wúwo jù. Wọ́n fẹ́ gbẹ́rù bí ó ti wúwo. Àmọ́ bá mi ò fún wọn sí, kò sì ní fún wọn sí láéláé. Wa inna jundana lahumul ghalibun. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ ipe àárẹ̀ tó rẹ Mùdírù, ìyálà jẹ́ oore lọ́nà fi ṣe fún wọn. Nínú tọ́lọ̀ fi ṣe fún wọn lóore, ó ní sísì máa bẹ, ìmáa bẹ, ìtúmọ̀ sẹ̀mí lókè pẹ̀. Ọlọ́run gbé wọn pamọ́, ó wá fi ewu tó lè mú wọn kú láyé, ó fi fò wọn, ó fi rínà wọn. Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé la ilaha illallah, Mùdírù ti ń lo ìgbésí ayé wọn bọ̀. Irú fatihu tí Mùdírù rí lẹ́nu ìgbà tó rẹ̀ wọ́n yìí, Mùdírù rí rí láyé, wọn rí irú ẹ̀ rí. Irú fatihu tí wọ́n rí, ọ̀nà sí fún Mùdírù, oore wọlé fún Mùdírù, wọn rí irú ẹ̀ rí látijọ́ tá ti ń lo ayé wọn bọ̀. Nínú ntọ́lọ̀ tó fa rẹ̀ yìí tó tún fi ṣe fún wọn, ebe dẹ́yẹ sí Mùdírù níjọ́ tí Mùdírù bẹ̀rẹ̀ ni. Níjọ́ tí Mùdírù tá nídìí èèyàn, wọn ò rí yín lẹ́gbẹ̀ẹ́ wọn. Níjọ́ tí wọ́n nídìí owó, Mùdírù ò rówó. Níjọ́ tí wọ́n nídìí enímọ̀ràn, ọ̀pọ̀lọpọ̀ yóò súnmọ́ wọn. Wọ́n nídìí ọmọ ìyá àríyìn pẹ̀lú wọn. Àwọn ọmọ kéwù tòótọ́ tó jẹ́ ọmọ kéwù bàbá wọn, wọ́n nídìí wọn lẹ́gbẹ̀ẹ́ wọn, wọn ò rí yín. Tó bá yẹ, máa wá sọ káàkiri pé wọ́n lé yín kó márkàsì, wọn ò sì lé yín kó márkàsì. Ẹ ní jẹ́ káwọn èèyàn mọ̀ yí pé ntẹ́ ẹ fẹ́ máa ṣe márkàsì ni pé ẹ fẹ́ kó já pé yín lẹ́ẹ̀máa jọ̀gá àtẹ ọmọ ẹni àti ọmọ ẹni tó ní márkàsì àti gbogbo ẹ̀, kí wọ́n máa bẹ lábẹ́ yín bó wọ́n ti ṣe é. Tẹ́ ẹ bá jẹ́ lérí ibú àgbàlagbà, Bó ni wọ́n ti ṣerú ẹ̀? Bó wọ́n ti ṣerú ẹ̀? Ah, Sheikh Adam, wọ́n test yín, ẹ sì fail. Sheikh Adam dán yín wò, ẹ fail. Sheikh Adam gbá àmánà lé yín lọ́wọ́, ẹ jàǹbá àmánà. Sheikh Adam gbódodo lé yín lọ́wọ́, ẹ sì sọ òdodo nù, ẹ wá gbé irọ́, ẹ wá ń gbé káàkiri. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin wá bòdì, ẹ wá ń pàtàn pé nìkan ló jọ bàbá. Bólógbàjọ́ Ọlọ́run ọba mi o, ẹ má jẹ́ àwùjọ báyìí lọ létí. Àmọ́ kẹ́ ẹ lọ lè mọ̀ yìí pé ibi a ti bu omi, omi kù mbẹ́, omi kù mbẹ́. Gbogbo èyí tẹ̀yìn ń rò pa yóò mọ òun, tẹ́ rò pó pamọ́ òun, kò sí ní tí ò sí nínú tiwa, kò sí ní tá a mà, kò sí ní tá a mà. Àwọn Yorùbá wọn ní ọbẹ̀ kì í mì ní kún àgbà. Ọmọ wò pé a kí tó ń pera rẹ lágbà, a tí ń pera mi lágbà. Kì í ṣe gbogbo ẹni ó bá kéré lọ méke, kì í ṣe gbogbo àgbàlagbà ló dàgbà. Ìmí mo tún sọ fún ọ, ọ̀nà mi jìnnà kọjá bọ́ tí ń rò, ọ̀nà mi jìnnà kọjá bọ́ tí ń rò. Gbogbo ọmọ èké kọ́ lọ́mọ èké o, gbogbo àgbàlagbà náà kọ́ sí làgbàlagbà. Ọbẹ̀ kì í mì níkun àgbà, ọbẹ̀ mì níkun àgbà. Afọlá bọ́lọ̀ ti tó àfi bẹ́ẹ̀. Àlékún àlàáfíà ara Ọlọ́run bá sí fún Mudirul Markaz, àlékún ẹ̀mí gígùn, àlékún fàyàbalẹ̀ Ọlọ́run bá sí fún bàbá Mudirul Markaz, àlékún àsìkí Ọlọ́run bá sí fún bàbá Mudirul Markaz. Alùbáríkọ̀ ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ jẹjà ní o, má jẹ́ kọjá jẹ wọ́n, fi wọ́n lékè ọ̀tá, má jẹ́ kọ́ta lékè wọn. Afọlá bá ti tọrọ fún wọn yìí àfi bẹ́ẹ̀ lọ́hùn. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fáwa náà àti gbogbo ẹni tó bá ṣe àmín. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kárí kálukú gbogbo wa, kálukú tí ń sáámi. Bàbá tó dé àgbà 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 ogun àbí kíni ẹ̀ ti sáámi. Ismail kẹ́lẹ́ kan, Saruma Abibu àbí àti ṣe àmì. Yusufu Adébọ̀wálé Nọ̀rọ̀dín, wọ́n ti ṣe àmì. Wàsíù Sádù, èèyàn mẹ́tara, wọ́n ti ṣe àmì. Àfáà Muhyiddin Olóró, wọ́n ti ṣe àmì. Abdulfatah Anabi lónígbà èèyàn dáadáa nù, wọ́n ti ṣe àmì. Kéde kan èrò ti pọ̀ fà. The lover of the light TV show, àmì ni ẹ̀sìn, àmì ni ẹ̀sìn lọ́wọ́ yìí. Àfáà Abu Adnan, Abu Adnan, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Albarka ọlá nàbí lọ́dọ̀ lọ ọlá Kùránì Suleiman Ọmọtúndé, aha, àwọn náà sí àmì. Bọ́lájí Imam, wọ́n sí àmì. Èlú èlùbọ́ àbíkí náà wọ̀ yìí, Fọlájù wọn Ismail, àwọn náà sí àmì. Balógun Gafar, àwọn náà ti sí àmì. Aládìẹ TV, ọ̀rẹ́ mi bàbá Port Harcourt nu ẹ̀ ní máa padà sí ibú, àwọn náà ti ṣe àmì. Abdulrasheed Aná Àtàndá, àwọn náà ti ṣe àmì. Àdédàdú báyìí. Khalifatu am Asimewu, àwọn náà ti ṣe àmì. Àfa ọba, àwọn náà ṣe àmì, wọ́n ṣe àmì. Princess Afọlábí Harun Adédèjì, àwọn ní jazakumullahu khaira, Ọlọ́run kó bá sẹ́yìn náà lẹ́sẹ̀ dáadáa. Àwọn wọ́n ti tún ṣe àmì náà. Adébáyọ̀ Suleiman Adẹ́dù ní Adẹ́dù wáyà nílọrin yàrá náà, ẹ̀ ní máa padà sí, àwọn náà ti ṣe àmì, àwọn náà ṣe àmì. Tatún ni gbogbo ẹ̀ fásitì ni Gani Ọlátúnjí, aha, èèyàn mi ní fáǹsì mi tipẹ́ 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 tipẹ́, kò sí prógámù mi tí mo ṣe tí wọn kì í wò, àwọn náà ti ṣe àmì. Ọlọ́run kó bá ń ṣàlékún dáadáa fún yín, kó ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọmọlábí Abdulrazak, àwọn náà ti ṣe Àmín. Wọ́n ti ṣe àmín, wọ́n ti ṣe àmín. Ọba Fọláhànmí Abdallah, àwọn náà ṣe àmín. Sheriff Akínlolú, àwọn náà ti ṣe àmín. Ọ̀kan làwọn ọlá òlélé bí òlélé ni bí ọ̀lẹ̀lẹ̀ ni, èyí tó bá jẹ́ èmi ò mọ̀ o. So àwọn náà ti ṣe àmín. Ọ̀gá Yorùbá sọ̀rọ̀ ká tátó ni Adébáyọ̀ Suleiman Adẹ́dò, mo ti kẹ̀yìn lẹ́ẹ̀kan ilé Adẹ́dò ní kínú ibo níbi ọ̀nà ọjà gbọ́rọ̀, wọ́n ti ṣe àmín. Musa Abdulaziz Abiola, wọ́n ti ṣe àmín. Afọlá Àràfá tí gbogbo tí ń jẹ́ mùsùlùmí ayé tí wọ́n wà ní Maka báyìí tí wọ́n wà, afọlá bẹ́ẹ̀ àfi bẹ́lọ̀n gbogbo tí kọ́lọ̀n ti ṣe fún kálukú lórí, Ọlọ́run má gbà lọ́wọ́ wa. Gbogbo ń tà wá aran kan lọ́dọ̀ Ọlọ́run tá a fẹ́ kọ́lọ́n ṣe fún wa lórí, Ọlọ́run má ṣá dá lé wa lọ́wọ́.